Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ẹgbẹ́ ọmọ Yorùbá kan mà ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn gómìnà gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí tó ń tàwọn gómìnà lápá àwọn ìpínlẹ̀ míì ilé ẹjọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí o. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí pé kó ta àwọn ilé iṣẹ́ iná kan léyìí tí ò ju márùn lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ti báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Godwin Emefiele ti padà kọ lẹ́tà báyìí sílé ìgbìmọ̀ aṣojú ṣòfin ìdígan léyìí tí òfin ní ráàyè lọ sọ́dọ̀ wọn láti lọ wí tẹnu rẹ̀ ńbẹ̀ o. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ìgbé tòun ti iṣẹ́ ṣíṣe nílẹ̀ wa Nàìjíríà ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí àjọ IPOB ti ṣe ń sọ wípé kí àwọn èèyàn jókòó lé lọ́jọ́ ajé ló ń fà á tí wọn ò fi láǹfààní láti parí afárá kan léyìí tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ ìdí gan léyìí tí àwọn fi kọ̀ láti gba owó náírà tuntun léyìí tó ṣẹ̀ fi lóde ní ọ̀sẹ̀ tó kọjá. Àwọn agbébọn ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, pa méjì nínú wọn bẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ikọ̀ Taliban ní ti ṣòfin tuntun báyìí lórílẹ̀‐èdè Afghanistan kọ̀ láti jẹ́ káwọn obìnrin lórílẹ̀‐èdè náà lọ sí fáfitì mọ́. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles ìyẹn Samson Siasia ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìbá jẹ́ wípé ikọ̀ Super Eagles ọ̀hún lọ fún ìdíje ti FIFA ti àgbáyé, wọn ò bá kàbùkù bọ̀ ni. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ ọmọ Yorùbá kan ti padà gbé àwọn gómìnà gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà relé ẹjọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tó mẹ́ẹ̀ láwọn agbègbè náà. A gbọ́ wípé ẹgbẹ́ ọ̀hún tí wọ́n pè ní Yorùbá Koya Leadership and Training Foundation ló padà gbé ìjọba tòun ti àwọn ìjọba ìpínlẹ̀ ìpínlẹ̀ nílẹ̀ yìí relé ẹjọ́ lónìí gangan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tó ń fọwọ́ yọ̀bẹ́kẹ́ mú. Ẹgbẹ́ náà ló tún wá ń padà wá mú ìpínlẹ̀ Kwara, Kogi tòun ti Ẹdó mọ́ àwọn ìpínlẹ̀ látàrí bí àwọn Yorùbá ti ṣe ń gbé lágbègbè náà o. Ẹnìkan léyìí tí ó jẹ́ ààrẹ ìyẹn Ọ̀túnba Dèjì Òsínbógun ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn báyìí wípé àwọn ní láti gbé ìgbésẹ̀ náà látàrí bí àwọn ọmọ Yorùbá ti ṣe ń kú ní ọ̀nà tí ò tọ́ o. Òun tòun ti ẹni tí ó tún jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ náà ìyẹn Démọ́lá Sànyàolú ni wọ́n ṣàdédé fọwọ́ sí ìwé náà wípé àwọn ti padà gbé àwọn tí ó jẹ́ gómìnà gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn yìí re ilé ẹjọ́. A gbọ́ wípé àwọn ìyókù lẹ́yìn tí àwọn náà fi ọwọ́ sí kinní ọ̀hún la mọ̀ sí Dèjì Òsínbógun, Bísí Ṣòwòmí, Rónkẹ́ Òkúsànyà, Ọlátòkùnbọ̀ Ògúnbànjọ àti Ọlákúnlé Ọ̀ṣúntòkun bákan náà o. Wọ́n pé èyí gan ni ó jẹ́ wípé ó fà á tí jẹ́ pé wàhálà tó ń ti dààmú wáyé lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí. Wọ́n pé gbogbo àwọn gómìnà gómìnà tó ń ti àwọn tí ó jẹ́ agbẹjọ́rò àgbà ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ náà ni wọ́n pè sórí ẹjọ́ náà o. Wọ́n pé ọ̀rọ̀ yìí ló ní ṣe pẹ̀lú bí àwọn tí ó jẹ́ Fúlàní ti ṣe ń fa wàhálà ìjínigbé tó ń ti olè jíjà àti ìgbésùmọ̀mí léyìí tó ti padà kálé kákó pátápátá láwọn ìpínlẹ̀ náà o. Ìròyìn náà ló ń tẹ̀wájú pé ẹgbẹ́ ọ̀hún tún padà wá nàka lébù sí bí àwọn tó wà láwọn ìpínlẹ̀ yìí kò ṣe láǹfààní láti lọ sáwọn òkú ọmọ táwọn àgbẹ̀ sì ti ń balẹ̀ jókòó báyìí o. Wọ́n pé ìpínlẹ̀ Ẹdó, Èkìtì, Kogi, Kwara, Èkó, Ògùn, Oǹdó tòun tọ̀ṣun àti Ọ̀yọ́ ni wọ́n ti padà gbé àwọn gómìnà ọ̀hún relé ẹjọ́ báyìí. Wọ́n pé wàhálà ìjínigbé, ìgbésùmọ̀mí, olè jíjà àtàwọn wàhálà míì léyìí tó ń bá wọn fínra ń bẹ̀ ló fà á tí wọ́n fi padà gbọ́rọ̀ náà relé ẹjọ́ bóyá àwọn gómìnà ọ̀hún yóò padà Wọnú sórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí èyí tó ń wáyé láwọn apá abẹ́. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí báyìí pé kí wọ́n tètè ta ilé iṣẹ́ léyìí tó jẹ́ pé ó jẹ́ ti ohun iná àmúṣagbára lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tá a mọ̀ sí Alex Oko ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lánàá nílùú Àbújá. Gbogbo àwọn gómìnà pátápátá láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ léyìí tí ò ju 36 lọ ló ti padà fọwọ́ sí ìwé pé kí wọ́n ta àwọn ilé iṣẹ́ léyìí tó ń múná wá fórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé àwọn ibi léyìí tí wọ́n ní kọ́tà náà ni wọ́n yóò ti rí owó tó tó 260 bílíọ̀nù náírà níbẹ̀ tí wọ́n yóò fi mówó ọ̀hún láti ṣe ohun tó tọ́ lọ́dún tó ń bọ̀ o. Wọ́n pé owó ìgan ló ṣeé ṣe kí wọ́n padà lò fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná ọdún 2023. Èrè náà ló wá padà wá ń tẹ̀wájú pé àwọn ilé iṣẹ́ iná lẹ́yìn tí wọ́n fẹ́ tà òun náà ni èyí tó ń bẹ ní ìlú Àjàòkúta ní ìpínlẹ̀ Kogi, èyí tó ń bẹ ní ìlú Ọmọ́tọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Oǹdó, èyí tó wà ní ìlú Ọlọ́runṣògo ní ìpínlẹ̀ Ògùn, èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Cross River bákan náà, tó ń tèyí tó wà ní ìpínlẹ̀ Ẹdó bákan náà o. Wọ́n pé èyí ló pọn dandan báyìí láti ṣe. Wọ́n pé ó pọn dandan kí wọ́n tètè gbé àwọn iléeṣẹ́ ọ̀hún sọ́wọ́n àwọn iléeṣẹ́ àdáni báyìí kíkiní ọ̀hún kó lè tẹ̀síwájú kí owó kó lè wọlé nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ò láǹfààní tòun ti ráàyè láti lọ sí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin wí tẹnu òun lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbèdéke tòun tí wọ́n ti wọ́gi lé iye owó lẹ́yìn táwọn èèyàn lè gbà náwọn ẹnu ATM tòun tàwọn POS lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ ọ̀hún ló fọ̀rọ̀ náà léde láti ẹnu tí ń ṣe igbákejì rẹ̀, ìyẹn Edward Adamu, wípé òun ò ní láǹfààní láti re ilé-ìgbìmọ̀ aṣòfin náà o. Ó sọ̀rọ̀ náà ní ìgbà tí wọ́n kọ lẹ́tà kan ránṣẹ́ sí ilé-ìgbìmọ̀ aṣòfin ọ̀hún wípé kí wọ́n má ṣe bínú pé wọn ò ní láǹfààní láti wá sọ ọ̀rọ̀ lẹ́yìn tó ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ owó ọ̀hún tó ti ṣe ní gbèdéke o. Ó tẹ̀wájú wípé òun ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lókè òkun tóun ti àwọn nǹkan míì lè tẹ́ pé òun ti fi ọwọ́ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí bóun yóò lọ ṣe lókè òkun ọ̀hún o. Ó wá ń tẹ̀wájú pé òun yóò jẹ́ kó di mímọ̀ àkókò léyìí tóun yóò ráyè láti wá wí tẹnu òun ní ilé ìgbìmọ̀ aṣòfin náà. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti adarí fún ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ló wá padà wá ń sọ̀rọ̀ báyìí wípé ó pọn dandan kí gómìnà báǹkì àpapọ̀ ọ̀hún tètè wá sọ tẹnu rẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ kó rán ẹni tí ń ṣe igbákejì rẹ̀ wá láti wá wí díẹ̀ lọ́rọ̀ o. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ṣíṣe nílẹ̀ yìí tòun ti ilé ìgbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Babátúndé Fáṣọlá, ló mà ti sọ̀rọ̀ di mímọ̀ lónìí o wípé bí àwọn IPOB ti ṣe ń pàṣẹ pé kí àwọn ará ìlú wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jókòó lé lọ́jọ́ ajé ló ń padà wá fà á tí afárá kan tí a mọ̀ sí Niger Bridge tí wọn kò ti ṣe parí rẹ̀ láti iye ìgbà ìwà o. Fáṣọlá ló sọ̀rọ̀ náà ní ìgbà tó sọ̀rọ̀ níléeṣẹ́ amóhùnmáwòrán kan ní òní wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Niger Bridge náà lẹ́yìn tí àwọn ò tí ì parí ló ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe kọ̀ láti gba àwọn òṣìṣẹ́ ọ̀hún láyè láti ṣiṣẹ́ o. Ó tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ lẹ́yìn tó ń ṣiṣẹ́ náà ló pé wọn láǹfààní láti ṣiṣẹ́ láwọn ọjọ́ ajé lẹ́yìn tó wà tí wọn kàn fi ṣiṣẹ́ náà o. Ó pé fún di ọdún 2 báyìí ní àwọn ilé iṣẹ́ náà lẹ́yìn tí wọ́n ti gba ṣí ọ̀hún ò láǹfààní láti ṣiṣẹ́ láwọn ọjọ́ ajé o. Ó pé àwọn ọjọ́ yìí ní ìgbà táwọn kò ṣe àkópọ̀ rẹ̀ ló mà tó ọjọ́ bíi 52 níye. Ó pé àwọn iye ọjọ́ yìí ló pé wọn kò yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún iṣẹ́ náà lẹ́yìn tí ẹ̀ kí wọ́n ti ṣe. Ó ní pé láti ìgbà yìí wá lẹ́yìn kí wọ́n ti parí afárá náà, àmọ́ wàhálà lẹ́yìn tí àwọn IPOB ọ̀hún fà ní ò tí ì fún wọn láǹfààní láti ṣe ìparí sí iṣẹ́ náà o. Ó pé àmọ́ ọkàn wọn balẹ̀ wípé láìpẹ́ yìí àwọn yóò ṣe ìparí sí iṣẹ́ náà. Àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ ìdí kan pàtó léyìí tí wọ́n fi kọ̀ láti gba owó tuntun léyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi léde báyìí o. Wọ́n pẹ́ lẹ́yìn ọjọ́ díẹ̀, ìyẹn ọjọ́ 6 lẹ́yìn tí náírà tuntun ti balẹ̀ báyìí síta, níṣe ni àwọn òǹtajà lórílẹ̀‐èdè wa Nàìjíríà kọ̀ láti bẹ̀rẹ̀ sí ní gba owó ọ̀hún wọlé gẹ́gẹ́ bí owó lọ́wọ́ àwọn tí wọ́n ń ta ọjà fún o. A gbọ́ wípé owó tuntun ọ̀hún lẹ́yìn tí wọ́n ṣe fi ọwọ́ sí ni a mọ̀ sí 1,000 náírà, 500 náírà tòun ti 200 náírà bákan náà o.
Owó ọ̀hún ló bàtà tó sì bẹ̀rẹ̀ sí ní jẹ́ lílò báyìí láti ọjọ́ 15 oṣù tí a wà yìí o. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele, ló kọ́ fọ̀rọ̀ náà léde wípé tó máa fi di ọjọ́ 31 oṣù kìíní ọdún 2023 ní owó lẹ́yìn tí wọ́n lò tẹ́lẹ̀ ni kò ní jẹ́ ìtẹ́wọ́gbà mọ́ nílẹ̀ yìí o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ òǹtajà tí a mọ̀ sí Sofiat Balógun ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ìdí lẹ́yìn tí òun fi ń kọ owó ọ̀hún ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tí ì gbọ́wọ́ náà ní ọ̀nà lẹ́yìn tó tọ́ o. Ó pé lóòótọ́ lówó ọ̀hún dùn ún rí, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń kọ́wọ́ yìí lẹ́yìn tó pé yóò sì fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà fún òun náà o. Ó pé ìdí gan rèé lẹ́yìn tó pé òun fi padà pa láṣẹ fáwọn ọmọ òun náà láti má ṣe gba owó náà lọ́wọ́ ẹnikẹ́ni lẹ́yìn tó bá wá láti wá rajà lọ́wọ́ wọn. Ó tẹ̀wájú wípé owó léyìí tí òun tún rí lórí fọ́nrán kan léyìí tí a mọ̀ sí 1,000 náírà tí wọ́n sọ pé ayédèrú rẹ̀ ti pọ̀ níta lọ́wọ́lọ́wọ́ báyìí ló tún bọ̀ òun lẹ́rù lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹlòmíì tá tún mọ̀ sí Emma Jackson náà tún padà jẹ́ kó di mímọ̀ báyìí wípé owó ọ̀hún lòun kọ̀ láti gbà látàrí pé owó ọ̀hún kò ti ṣe ní ìwọ̀n tó ní ọwọ́ o. Ó pé owó ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ léyìí tá à ń ná ni òun nífẹ̀ẹ́ sí tí òun sì fẹ́ràn rẹ̀, látàrí pé owó ọ̀hún kò sí bíyàn yóò ti ṣe ṣe owó náà tẹ́ pé èèyàn ò ní bá owó ọ̀hún bẹ̀ o. Ẹnìkan léyìí tí a tún mọ̀ sí Ozome Benedict wà ń jẹ́ kó di mímọ̀ wípé báǹkì àpapọ̀ nílẹ̀ yìí nílò láti bọ́ta bẹ̀rẹ̀ sí ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ìdí tó fi nílò láti gba owó náà lọ́wọ́ ẹnikẹ́ni léyìí tó bá wá rajà lọ́wọ́ wọn. Àwọn agbébọn ti ṣe ìkọlù báyìí sáwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, pa méjì nínú wọn bẹ̀ o. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kogi ló ti padà sọ ọlọ́pàá méjì nù báyìí sọ́wọ́ ìkọlù léyìí tó wáyé lọ́dọ̀ àwọn agbébọn lónìí Wednesday o. A gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn William Aya, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lágbègbè Àgbàjá ní ìlú Lọ́kọjà ní ìgbà táwọn agbésùmọ̀mí agbébọn yìí ṣàdédé ṣe ìkọlù sáwọn ọlọ́pàá ní dèédé àkókò tó ń ṣiṣẹ́ wọn bẹ̀ o. Wọ́n pé àwọn méjì nínú àwọn ọlọ́pàá yìí ló padà gbẹ́mìí lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọjú ìbọn síra wọn pẹ̀lú àwọn agbésùmọ̀mí náà. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Hakeem A. Yusuf, ló ṣàdédé kó àwọn ọlọ́pàá yòókù láti lọ ṣe ìrànwọ́ fáwọn ọlọ́pàá léyìí tó wà lójú ogun náà. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà sọ ọlọ́pàá méjì nù nínú ìṣẹ̀lẹ̀ náà o. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá náà ló ń padà wá ń bá àwọn ẹbí àwọn méjì náà kẹ́dùn lórí wàhálà ọ̀hún, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní máa rọ àwọn ará ìlú náà láti fún wọn ní ìròyìn ní ìgbàkigbà tó bá kẹ́fì agbésùmọ̀mí tàbí agbébọn kankan léyìí tó rìn lágbègbè náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ikọ̀ Taliban torílẹ̀-èdè Afghanistan mà ti wọ́gi lé kí àwọn obìnrin máa lọ sí ilé ẹ̀kọ́ fáfitì báyìí ní orílẹ̀-èdè náà o. A gbọ́ wípé ikọ̀ náà ló tún pa á láṣẹ wípé àwọn ò fẹ́ rí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin náà ní ilé ẹ̀kọ́ fáfitì léyìí tó jẹ́ tàdáni tàbí ti ìjọba lórílẹ̀-èdè náà o. Ìròyìn yìí ló ṣe àfihàn rẹ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè náà, ìyẹn Neda Mohammed, ló padà wá ń fọwọ́ sí ìwé ọ̀hún báyìí wípé ìṣèjọba ti orílẹ̀-èdè náà lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé kan pọ̀ ní àná ni wọ́n ṣe ṣàdédé fẹnukò wípé àwọn ọmọbìnrin lè tó bẹ lórílẹ̀-èdè náà ni wọn ò gbọ́dọ̀ ka ìwé ní ìfáfitì mọ́ báyìí o. Wọ́n pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló ti padà fa wàhálà tó ń ti lọ́gbọ́lọ́gbọ́ lágbègbè náà o. Wọ́n pé láìpẹ́ yìí ni wọ́n kọ̀ láti gbà káwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ obìnrin kí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ lẹ́yìn tí ó jẹ́ ti secondary school mọ́ lágbègbè náà o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ará ìlú náà lẹ́yìn tí ó ju ọmọ ọdún 55 lọ tí ó sì jẹ́ obìnrin bẹ́ẹ̀ ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ni àwọn àtìláàwí ti gbérúfẹ́ òfin báyìí létà o. Arábìnrin náà la mọ̀ sí Mena, lẹ́yìn tó pé ní ìgbà kan rí tí òun náà wà ní kékeré ní àwọn tí ó jẹ́ Taliban náà ti gbérú òfin bẹ́ẹ̀ kalẹ̀ rí tí wọ́n sì láǹfààní láti lọ sílé ìwé o. Ó wá nàka lébù báyìí wípé ọmọ òun kan lẹ́yìn tó jẹ́ ọmọbìnrin lẹ́yìn tí òun gbìyànjú láti rán lọ sí ifáfitì ló yẹ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ kò ní láǹfààní láti kàwé náà mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ọmọ náà ń wà ń bànújẹ́ tó ń tọ̀pọ̀lọpọ̀ àwọn òbí látàrí bí wọ́n ti ṣe fún wọn láǹfààní láti rèé kàwé nílẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles, ìyẹn Samson Siasia, Ló pé ìbàjẹ́ wípé ikọ̀ Super Eagles ni wọ́n lọ fún ìdíje ti bọ́ọ̀lù ti FIFA àgbáyé ni ó ṣeé ṣe kán àbùkù bọ̀ o. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí náà yẹ Samson Siasia ló fọ̀rọ̀ náà léde ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ìdíje ti FIFA léyìí tí wọ́n ṣe parí ní Qatar lọ́dún 2022 yìí o. A gbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá náà ló pé níṣe ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti pé wọn kò gédé nípa lílọ fún ti ìdíje FIFA ọdún 2022 yìí o. Ó pé kódà ikọ̀ tí a mọ̀ sí Ghana ló padà nà wọ́n wálé o. Wọ́n pèsè ó wá tẹ̀síwájú wípé ikọ̀ tí a mọ̀ sí Morocco ló ti padà fi nǹkan lélẹ̀ báyìí lẹ́yìn ìgbà tó yẹ pé àwọn gan ni ikọ̀ àkọ́kọ́ lè tó pé wọn yóò kọ́kọ́ pèrèdé wà ní ìpele ti semi-final nínú ìdíje ti FIFA lẹ́yìn tó jẹ́ ti ilẹ̀ àgbáyé o. Wọ́n pé àwọn ikọ̀ yòókù bíi ti Senegal, àwọn náà tún gbìyànjú bákan náà pẹ̀lú àwọn míì lè tó jẹ́ ti Cameroon àti Tunisia lẹ́yìn ìgbà tó náà ti Brazil pẹ̀lú Faransé o. Ẹni tí ń ṣe Siasia ọ̀hún wọ́n pé àwọn ọmọ Nàìjíríà nílò láti panumọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú báwọn kan ti ṣe ń sọ wípé níṣe ni ikọ̀ tí a mọ̀ sí Super Eagles tó jẹ́ pé wọn yóò pèrèdé tẹ́kun wọn lọ fún ti FIFA náà ni o. Ó pé ohun tí òun mọ̀ ni pé wọn yóò jìyà wálé bẹ́ẹ̀ tí wọn yóò sì tún kàbùkù bọ̀ níbi tí wọ́n bá lọ náà ni. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa, ẹ ti Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ ọmọ Yorùbá kan ti ṣàdédé gbá wọn gómìnà gómìnà lẹ́yìn tó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí ilé ẹjọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí o. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí wípé kí wọ́n ta àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan léyìí tó tí ò ju márùn lọ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ti padà kọ lẹ́tà báyìí sí ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré nílẹ̀ yìí ìdí gan lẹ́yìn tí kò fi láǹfààní láti yọjú sí wọn wá wí tẹnu rẹ̀ ńbẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ikọ̀ Taliban torílẹ̀-èdè Afghanistan mà ti pàṣẹ báyìí pé àwọn obìnrin lẹ́yìn tí ó wà ní ilé ẹ̀kọ́ fáfitì ní kí wọ́n dẹ́kun láti máa rí ilé ẹ̀kọ́ mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles, ìyẹn Samson Siasia, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìbá jẹ́ pé ikọ̀ Super Eagles ni wọ́n lọ fún ìdíje FIFA, wọn ò bá kàbùkù wálé ni. Kò ní jùbà lọ fún ti ìròyìn àgbáyé ètò àmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi. Títí gbà míì, ewu rẹ̀ làásùn o.